All right. Amen. Well done, everyone. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. Thank you, Jesus. Thank you, my Lord. Forever I am now. Without your grace, many are dying, many are perishing. Forever I am now. Without your grace. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Lọ́run ó yọ wá o, oore rẹ lórí wa, ẹ sì tún dá wa sí o, ẹ mà ṣe ọba ìyè. Ṣé ẹ ṣé, ẹ ṣé o, Ọlọ́run ó yọ wá o, oore rẹ lórí wa, ẹ sì tún dá wa sí o, ẹ mà ṣe ọba ìyè. Sùn láyọ̀, àjíláyọ̀, àfìyìn f'Olúwa, àjíláyọ̀ bàbá dúpẹ́ o. Sùn láyọ̀, àjíláyọ̀, àfìyìn f'Olúwa, àjíláyọ̀ bàbá dúpẹ́ o. Amen. Amen. I have so many enemies, Lord. So many who turn against me. They talk about me and say, "God will not help me." But you, O Lord, always my shield from danger. You give me victory and restore my courage. I call to the Lord for help from sacred hill, he answered me. I lie down and sleep all night. Lord, the Lord protect me. I am not afraid of thousand enemies surround me every side. Come, Lord, save me, my God. You punish all my enemy and lead the powerless to harm me. Victory come from the Lord. May bless people. Amen. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run mímọ́, kábíyèsí atóbijẹ ní ìyanu. Àwa dúpẹ́ Ọlọ́run lógo Olúwa, dúpẹ́ pé a sùn láyọ̀, a jí láyọ̀ Olúwa, ẹ̀kọ́ yàrá sùn tójú ojú kó ẹ̀kọ́ yàrá ti pa ẹ̀dípẹ̀ sọ Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ sùn tó yẹ pé àjọ yìí kiri pa fi yọ̀ ọ́ bẹ́ẹ̀ pa fi gbórúkọ rẹ̀ ga ní Ọlọ́run, ẹ wá gbọ́ ọpẹ́ wa Olúwa. Ọ̀bọ̀ ìmọ̀ àtúwá dúpẹ́ ṣiṣẹ́ Olúwa ọba tóbi jẹ́ ìyanu fún ìwà láyé wa lẹ́ni kì í ṣagbára kọ́. Bóyá pé agbára ẹ̀yọ́ Ọlọ́run ni, ẹ̀yin ló mú wa sùn láyọ̀, a tún jí láyọ̀ àtàláfíà Olúwa. Ẹ̀ fà mí ẹ̀ ṣíṣe tiwa, agbápá ó ṣe gbé, agbẹ́sẹ̀ ó ṣe gbé, ẹ̀gùn yẹn kí ọ̀kan dòkun mọ́ wa lọ́wọ́ Olúwa. Gbogbo àrùn tó ń jà kiri tó ń pa àwọn èèyàn, coronavirus, kò jẹ́ ọ̀kan ṣe wá léṣe ọba tóbi jẹ́ ìyanu. Ẹ̀ ń pa wọ́n mọ́ lọ́wọ́ ewu rírí, ewu àìrí. Ẹ̀ ń pa wọ́n lọ́wọ́ ewu coronavirus náà, ẹ̀ kò jẹ́ kó ọwọ́ ẹnìkan, ìwé ọwọ́ ẹ̀ bá ẹnìkọ̀ọ̀kan ní wa Olúwa. Ẹ̀ fà mí ẹ̀ fi ṣe tiwa Ọlọ́run, ẹ wá gbọpẹ́ wa Olúwa. Àtúwá dúpẹ́ lẹ́ẹ̀kan sí Olúwa pé ẹ ò jẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa, ọba tóbi jẹ́ ní ìyanu. Ẹ ò jẹ́ kó lẹ́tà ọ̀fọ̀ Olúwa, ẹ̀ fà mí ẹ̀ fi ṣe tiwa. Ẹ ò jẹ́ káwọn náà gba lẹ́tà ọ̀fọ̀, ẹ̀ fà mí ẹ̀ fi gbé wa ró Ọlọ́run. Bá ṣe ń wọlé, bá ṣe ń jáde, ẹ ò jẹ́ ká ṣì rẹ́, ẹ ò jẹ́ ká rà ẹsẹ̀ ẹ̀ sí. Ẹ ò jẹ́ ká jáde ká má rè wọlé, ẹ ò jẹ́ ká wọlé ká má rè jáde, ẹ̀ fà mí ẹ̀ fi ṣe tiwa Ọlọ́run, ẹ wá gbọpẹ́ wa Olúwa. Bàbá mímọ́, àtúwá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀ṣẹ̀ tí jẹ́ ká àdúrà gbà, ẹ̀ṣẹ̀ lérò níṣe níkọ̀rọ̀ ní bàbá sọmọdé sàgbà sọkùnrin sóbìnrin sórí sàlejò. Ẹ̀ṣẹ̀ eléyìí tá a mọ̀ọ́mọ̀ dá, eléyìí tí a ò mọ̀ọ́mọ̀ dá, ẹ̀ṣẹ̀ ìrandíran, ẹ̀ṣẹ̀ bàbá bàbá, ẹ̀ṣẹ̀ ìyá ìyá tó máa ń ṣẹ̀dá wa tóbi jẹ́ ní ìyanu. Ẹ wá wọlá àánú yín, ẹ wá wọlá ikú Jésù Kristi lórí igi àgbélébùú tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti fi pẹ̀ṣẹ̀ wa rẹ́, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lọ fi pẹ̀ṣẹ̀ sọ̀ Ọlọ́run, ẹ wá ṣe bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lọ fi pẹ̀ṣẹ̀ sọ̀ Ọlọ́run, ẹ wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run àánú, ẹ wá ṣíjú àánú wò wá. Ọlọ́run ààbò wá fàbò rẹ̀ bò wá o. Ọlọ́run ìṣọ́ wá fìṣọ́ rẹ̀ ṣọ́ wa Olúwa. Bá tún ṣe jí láàárọ̀ Olúwa ọba tóbi jẹ́ ní ìyanu, bí kí tó jà ní Yorùbá dé máa yẹ kí sẹ́wà kí ó yá bẹ̀. Ọlọ́run àánú fàánú máa bá wa gbé, jẹ́ ọkàn wa kí ó balẹ̀, jẹ́ kí inú wa kí ó dùn. Ohunkóhun tá a wá nílé Olúwa bá wa ṣe Olúwa. Eléyìí tá ò fẹ́ ogun bá wa lé jìnnà. Jẹ́ ọkàn wa kí ó balẹ̀, jẹ́ ká lè lẹ́nu ọpẹ́ Olúwa, ká lè yìn ín lógo, ká lè fọpá àti ìtẹ́ forúkọ mímọ́ yín nípa àánú àti ẹ̀jẹ̀ ọmọ yín Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà Olúwa. Bàbá wa tí bẹ lọ́run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ká ṣe láyé bí wọ́n ti ṣe lọ́run. Fún wa lóúnjẹ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bá dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sí ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láéláé. Àmín. Ǹjẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mímọ́, kó máa bá wa gbé Ká rójú rere yín, kọ́kàn wa kí ó balẹ̀. Àtọ́ àbẹ̀bẹ̀ fún àmì tó ṣó máa rí sá, tàjẹ̀ máa rí sá, tẹlifọ́lọ́gùn máa rí wárì tí kò lọ́ọ́ rẹ̀ máa rí tó máa sá. Olúwa fi sí gbogbo ara nínú ilé ìsọ̀rọ̀ rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Wá sàmì sí gbogbo ara nínú ilé ìsọ̀rọ̀ rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Ilé tá ń gbé, Olúwa sàmì sí lásán Ọlọ́run rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Wọ́n tá ń gbé ìkiri, Olúwa sàmì sí lásán Ọlọ́run rẹ̀ wá ṣe bẹ́ẹ̀. Má yẹ ká ṣìrò Olúwa, má yẹ ká ràn ìtẹ̀ sí, má yẹ ká tẹ̀lé lójú Olúwa, má yẹ ká rìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Àwọn ọmọ àti wá fi lé lọ́wọ́ atóbi jẹ́ ní ìyanu tó lọ sílé ẹ̀kọ́ bó ṣe lọ sílé ẹ̀kọ́ bó ṣe kọ́ wọn tó dígbà tó ti wọ tó wọlé, má yẹ kó padà sí jáde Olúwa o. Ọlọ́run òye fòye rẹ̀ máa yé wọn, Ọlọ́run ìmọ̀ ìfìmọ̀ rẹ̀ máa hàn wọ́n, lọ́kàn wa kí o bẹ̀rẹ̀ lórí wọn. Àwọn náà tó dẹ̀ tún jẹ́ òbí wọn tá fi máa ṣòbí lé wọn lórí, Ọlọ́run máa pèsè fún wa. Bọ́ aláṣẹ ọ̀run kó rí bẹ́ẹ̀ kí ó ṣe bẹ́ẹ̀, ká lè lẹ́nu ọpẹ́ Olúwa, ká lè yìn ín lógo, ká lè fọwọ́ àti ìtẹ́ ìforúkọ mímọ́ yín nípa àánú àtẹ̀jọ̀mọ́ yín Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Amen. Amen. Jesus' name. Amen. Marvelous, put it back up. Marvelous. Put this bed back. Who got this clothes from the floor?
I don't know, Maybe
You pick it up. Don't leave it there.
I mean, you saw it first.
Even your clothes is on the floor when I came from work. I have to put it here. Wàá rí táwọn àbúrò ò ní lè gbé kúrò náà.